Àkànní ẹkùn òrìṣà ńlá.
Gbogbo ara kìkì ògùn.
Ẹkùn gbígbénú ọmọ ènìyàn fọhùn.
Èlé mọ̀ bí ogun sùn.
This is false. You are here to work. Àwọn tó wà ní Sambisa for several several months. Kí ló ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀? Wọ́n lọ fún ẹni break.
Tó bá kùn ẹ́, ó kọ ìyàwó ẹ, ó kọ ọmọ rẹ, ó kọ ẹbí rẹ, ó kọ ọmọdé rẹ.
Jẹ́ kí àwọn ọmọ mi àti ìyàwó mi máa lọ láyọ̀ àtàlàáfíà.
Ẹ̀yin tó yarí, ẹ wá, ẹ wá gbóhùn àgógó idẹ, ẹ wá gbóhùn àgógó òjé. Aráyé, ẹbọ, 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 kí ẹ wá gbóhùn èmi Àkànní ẹkùn.
Ó mọ̀ pé ajá tó bá ti wọlé ẹkùn, ó di dandan kó fẹ́ jẹ. Ẹ wá.
Bọ́ yìí ṣeré, bọ́ yóò ṣeré, ọjọ́kọjọ́ kan bọ́ yìí máa lọ. Mi ò bẹ̀rù kú o.
Èmi kò bẹ̀rù.
Wá dójú ẹ̀, mo lè fèsì ẹ̀ o.
Of course.
Ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ẹ. Ẹni tó kàn máa disappear dè yìí tó máa gbọ́ nǹkan tá à ń sọ, ṣé mọ̀ bóyá ó ń gbọ́ nǹkan tá à ń sọ báyìí?
Gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe pátá ni èmi Àkànní ẹkùn mọ́.
Àbí torí pé ẹ ti rí ọlọ́pàá tó kùn ta, so ẹ ti rò pé bàbá yín lọ̀gá pátápátá náà, èmi náà lọ̀gá.
Bàbá yìí ló sọ ẹ́ di gbogbo nǹkan tó darí náà ẹ̀bùn.
Àbọ̀ lórí burúkú ni ọ sọ fẹ́ kú ni sá ọ̀sẹ̀ kínú.
Wo wa mọ̀ pé mi fúnra mi gúrúgúrú ni mi o, mi fìgbà kan tó wálẹ̀ o ti bọ́ pẹ́ mi sọ fún ẹ, bá mi gẹ́ẹ̀tì owó mi di 10 o'clock lọ́la.
Ẹbí Àkànní ẹkùn, ìròrí mi ògùn, àìsàn mi ògùn, ẹsẹ̀ mi ògùn. Sórí gbogbo agbára tó rò pé ń bẹ lára rẹ yìí, agbára náà ti domi.
Ibi tá a fẹ́ gbin ewúro sí, bàbá, ewúro ti lálẹ́ ń bẹ̀ wù mí.
Wá wò ó, ọyìí sí Àkànní lásán mọ́ o, ó ti di Àkànní ẹkùn.